Ẹ kú dédé ìwòyí o, ẹ̀yin olùgbọ́ mi níbikíbi tí ẹ wà ní àgbáńlá ayé tí ẹ ti ń gbọ́ mi, tí ẹ sì ń wò mí. Orúkọ tèmi Fẹ́mi Akínríyìmísí ni mo sì ń kí yín káàbọ̀ sí àfojúbà èyí tí í ṣe ètò wa, ètò yín, ètò Yorùbá Autonomy Mobile Editorial Digest Open Editorial Monologue. Ní ọ̀rọ̀ tí mo fẹ́ gbé yẹ̀wò ní sáà yìí, mi ò ní gbà yín lásìkò púpọ̀. Gbogbo wa, pàápàá jùlọ àwa tá a wà nínú ọ̀rọ̀ ìjàǹgbara ilẹ̀ Yorùbá àti àwa ọmọ Yorùbá kúrò nínú akoto amúnisìn afiniṣẹrú èyí tí a mọ̀ sí ti ìjọba orílẹ̀ tí kò lédè tí à ń pè ní Nàìjíríà, èyí tí ó jẹ́ wípé ọ̀gbẹ́ni Buhari Buharun ló jẹ́ abẹnugọ adarí, ṣùgbọ́n tó jẹ́ wípé Buhari táwa mọ̀ o, tó jó fi ológun ajagunfẹ̀yìntì o, pé ó ti papòdà. Bí ó ṣe wá jẹ́ wípé gbogbo àwọn tí wọ́n mọ̀ wípé Buhari fake ló wà níbẹ̀ yìí, tí wọ́n dẹ̀ ń go along to get along pẹ̀lú ẹ̀, ó kù wọ́n, ó kù ìṣẹ̀dá wa, ó kù wọ́n, ó kù Ọlọ́run ọba. Lára àwọn tí a ń sọ wípé a lè fẹjọ́ sùn, wọ́n ti tún wá dẹni àtijọ́, ṣùgbọ́n àwa gangan gangan tá à ń tẹ̀lé àwọn kan lẹ́yìn, ẹ jẹ́ ká jí, ká má sùn, ká jẹ́ kó rí wa ó pé. Kálukú tó wà nínú ìkànnì kọ̀ọ̀kan tó sọ wípé àwọn wà nínú à ń jìjà gbára yìí, àwọn kan tí wọ́n máa ń tẹnumọ́ wípé àwọn olóṣèlú ti darapọ̀ mọ́ wa, olóṣèlú ti darapọ̀, àwọn gan lolóṣèlú. Òun náà lẹ ti ń rí tó ṣẹlẹ̀ láàárín ẹni tí wọ́n ń pè ní Ọ̀túnba Olúkọ̀yà pẹ̀lú bàbá Adébánjí Akíntóyè. Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ wọn, ṣé wọ́n mú wa níyè ni? Níbo ni 350 million rá sí? Ṣé lóòótọ́ lowó yẹn wà? Ṣé lóòótọ́ lowó yẹn ò sí? Kí ló dé tó jẹ́ wípé kò ṣòro fún àwọn ojúyọbọ láti wọ̀ yín láàárín? Kí ló dé tó jẹ́ pé tẹ́ ẹ bá ti gbọ́ ti owó, ilé ayé yín ti bàjẹ́? Kò sí nǹkan kan tẹ́ ẹ̀ lè bàjẹ́ tẹ́ ẹ bá ti rí wípé ẹ máa rí kọ́bọ̀ kan àti àbọ̀. How much is 350 million compared to the economy that we are going to want to manage for our people nílẹ̀ Yorùbá? Ah, bàbá Adébánjí Akíntóyè, tọ́rọ̀ ẹ bá rí bẹ́ẹ̀, ojúgbà mi ti fún yín. Bí mo ṣe ń sọ wípé ẹ̀yin tẹ́ wà nínú ẹgbẹ́ tẹ́ pè nílànà yìí, ẹ máa lana. Ǹjẹ́ ẹ lana báyìí? Ṣó tán? How is market? Àwa mọ̀, ọ̀run fi hàn gedegbe wípé kò sí òótọ́ lára yín. A lè máa jọ máa tara wa, ká máa ṣe tójú. Bàbá wa ni, bàbá wa ni, ìyá wa wo nìyẹn? Senator mà ní wọ́n tẹ́lẹ̀, olóṣèlú mà ní. Ẹ jọ̀ọ́, ẹ má fi nù mí. Àwa tá a máa jẹ apọ̀, kò sẹ́ni tí ò lè gba àbọ̀dè, ṣùgbọ́n bíbí ni wọ́n ní bíbí ire kò ṣeé fi owó rà. Bíbí ire kò ṣeé fi owó rà. Báwo la ti ń gbọ́ wípé à ń bá irú bàbá Adébánjí Akíntóyè níbi ìdọ̀tí? Ó mà ṣe o. So báwo lẹ ṣe tún wá náà yẹn o? Tó bá jẹ́ òótọ́ ni o, mo mọ̀ pé ẹ máa ní pé kì í ṣe òótọ́, ṣùgbọ́n we want an inquiry. We want an inquiry, investigation, thorough one. And for the time being, àwọn ẹgbẹ́ tá a pè ní ẹgbẹ́ ìlànà, ẹ jẹ́ ká yẹra fún wọn. Ẹ yẹra fún ìlànà wọn, kì í ṣe ìlànà òótọ́. Ẹ má jẹ́ ká tàn wá sínú ọ̀fin àwọn amúnisìn amúniṣẹrú.
Nítorí pé gédégbé báyìí àti wá rí afẹ́fẹ́fẹ́ àríbi tí ẹdìẹ ti ń ṣègbọ̀nsẹ̀. Tí ó tán, mo ti ń ké, mo ti ń sọ láti bí ó ń lọ sí ọdún kan báyìí wípé ẹ̀yin ajìjàgbara, báyìí kọ́ la ṣe ń ṣe náà ṣe ń ṣe àwọn tá ṣe é ṣáájú wa, and history is the record of past events. Níbo la ti rí one man gang? Níbo ta ti rí leader tí ò lálátẹ̀lé? Ṣé orí wa pé débẹ̀ ni àbí àgọ̀? Ǹjẹ́ látìgbà tí mo ti ń sọ fún yín pé ẹ má dáwó sínú akoto ẹnì kọ̀ọ̀kan láláì jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ aparapọ̀, ṣé kò yọ ọ́ lẹ̀ báyìí? Àìtí ìdáwó síbì kan nínú Yorùbá World Congress, ó fọ́. Owó yìí náà ló fọ́ o. Wọ́n gbìyànjú, wọ́n ra á mọ́lẹ̀. Àwọn tí wọ́n ń sọ pé ọ̀pá tá a fi na ìyáálé ó ń bọ̀ lórí ìyàwó wọn àparọ́. Èéfín ni ìwà. Ta la wá fẹ́ finú tán, ta la wá fẹ́ finú hàn nínú ajìjàgbara tá a láà ń ṣe yìí? A máa dálẹ̀, a máa tún ṣàní. Èmi sọ kìnìún tí tèmi kò ní ṣe akápò ẹkùn. Bẹ́ẹ̀ dẹ̀ ni kìnìún ti àwọn oríṣiríṣi ẹgbẹ́ míì, àníṣe ẹgbẹ́ ìlànà wọ́n ti di kíni ẹgbẹ́ tá à ń yẹra fún. Ẹ má kà mí mọ́ wọn, ẹ má ka ẹgbẹ́ tèmi wà mọ́ wọn, a kì í ṣe kan náà. Mo dẹ̀ dúpẹ́ fọlọ́run. Gédégbé lòǹdó wà, gédégbé lèmi wà. Ẹgbẹ́ tí mo bá wọ̀, tí mo bá fẹ́ bá wọn ṣe níbẹ̀, wọ́n á rí wípé èmi máa ń náwó síbẹ̀ ni, mi ò dẹ̀ ń jíwó. Mi ò ṣe báyìí kí n máa fi àbà kí n máa fi gun ebè nínú ẹgbẹ́. Mo ṣe ẹgbẹ́, mo yege. Mi ò ní ipò tí mo fẹ́ dìmú nínú wípé a gba orílẹ̀-èdè Yorùbá jáde kúrò nínú akoto amúnisìn. Ṣùgbọ́n mo dúró de ìfọ̀kànbalẹ̀ mi àti inú dídùn wípé ọ̀pọ̀lọpọ̀ yóò ṣe kíni, á kúrò lóko ẹrú. Àwọn àgbẹ̀, inú wọn á dùn. Àwọn tán bá ṣiṣẹ́ ìjọba nínú ẹgbẹ́ ilé tá à ń sọ tó máa jáde nínú Republic of Yoruba Kingdom or Kingdom Republic of Yoruba Land, inú kálukú á dùn, àlàáfíà á dé, ìbẹ̀rùbojo ò ní sí mọ́, kò ní sí pé à ń bẹ̀rù Fúlàní, kò ní sí ajínigbé ajínipa, iná àwà, omi àwà, ń tá a máa fi ẹsẹ̀ àwọn tí wọ́n máa jẹ́ olóṣèlú níbẹ̀ tá a máa fi lé nìyẹn. Ó dẹ̀ máa rí bẹ́ẹ̀ nípa àṣẹ àwọn tó dá wa. Ẹ jọ̀ọ́, ẹgbẹ́ ìlànà, ẹgbẹ́ tó bá wà nínú self determination yìí tí wọ́n dẹ̀ máa tí wọ́n ń ṣe, ẹ jẹ́ ká sì yẹra fún wọn díẹ̀ náà. Àní díẹ̀ náà, kò kí í ṣèjà o, fúngbà díẹ̀ náà, nítorí pé àpò ìwọ̀sí pọ̀tọ̀pọ̀tọ̀ tí wọ́n ti nà lábàtà níbi tó ta sí lára aṣọ wọn, lára wọn a ti ń rí. Ẹ jọ̀ọ́, mo mọ̀ wá èèyàn mi, kò kí ń ṣe èébú. Ṣé ohun tí wọ́n ń ṣe lẹ́yìn nìyẹn? Wọ́n lọ ń bá Ọ̀ṣínbàjò. O ò lè lọ bá Ọ̀ṣínbàjò kó má bá Tinubu. Ẹ dẹ̀ sọ pé ẹ̀ bá Tinubu ṣe, ẹ wá fẹ́ tì í sí àwọn NINAS. Kò sí ibi tí wọ́n ti lè kó ẹdìẹ alẹ́. Níbi tẹ̀síwádé tẹ parọ́ títí pé ẹ̀yin ni umbrella. Yorùbá self-determination ò ní, kò ní ìdí umbrella. Umbrella ò gbà wá, canopy gan ò gbà wá. We are under the firmament. Ẹ ṣé.